Adéwùmí bẹ̀rẹ̀ mọ́lẹ̀ okòrè o. Ọmọ Àlàbá bẹ̀rẹ̀ mọ́lẹ̀ okòrè. Aya Adébísí bẹ̀rẹ̀ mọ́lẹ̀ okòrè o. Aláṣàbí bẹ̀rẹ̀ mọ́lẹ̀ okòrè. Ọlájùmọ̀kẹ́ mo dé, n ó fọ̀hún ẹnu mi atótó ni mí, mo fẹ́ tara wájú. Ẹ̀jú ni mí ń wò jọmọ ẹlòmíì lọ. Bẹ́ẹ̀ là ń bá pàrọ̀ ṣe nínú igbó, kí ni wọ́n ń wí, èwo ni wọ́n ń sọ. Agbe tó lóun ó gbóhùn mi ròkun má gbé ròkun mo ní mo fẹ́ fi sí aluko tó lóun ó gbóhùn mi rọ̀ṣà. Ó sì dákun kó o mọ́ gbé rọ̀ṣà mo lẹ́ni mo fẹ́ ẹ̀kí. Torí ta ni mo ṣe ń ṣe léyìí náà mọ́ dá sọ fún jo. Torí Adé, torí Àṣàbí ọmọ Àlàbá ni mo ṣe ń kí ní gbèjègbèjọ. Aya Adébísí èní ní sọjọ́ bí ẹ̀yìn gangan. Àṣẹ ìsàmọ́dún o. Ọdún ayọ̀ lẹ́sìn mọ́ ṣe lágbára Ọlọ́run ọba, nítorí pé ọdọọdún làárí orógbó, ọlọ́dún làárí ọmọ òbí lórí àtẹ̀bọ́dún bá ti dé pérégún àmàwọ̀ tuntun wálé ayé, bọ́dún bá ti dé ọlọ́dún àmọ́dún rẹ̀ lọ́dún. Adéwùmí ní sọjọ́ bí ilé ní mo bọ́ lọ́dún sọdún, ọdún ayọ̀ lẹ́ẹ̀mọ́ sí lágbára Ọlọ́run ọba. Ẹ̀gbọ́n rẹ̀ Babájídé bí n ló pè mí o, ló pe Ọlájùmọ̀kẹ́ olóhùn yọ̀ ọ́. Dákun wá bá ń kábúrò mi kú ọdún. Ọkọ Sákìràtù ní kí n kì ẹ́ bí ológun ẹrú o. Ó tún ní kí n bọ́ ń kì ọ́ ní gbèjègbèjọ. Ó ní oyin mọ̀ tiẹ̀ nínú afárá, ejòlá mọ̀ tiẹ̀ nínú àpà. Wọ́n ní ọdún òmọ̀mọ̀ ní dé ká mọ̀ ṣe bọ́mọ òbí lórí àtẹ. Oníbọ̀túndà ti dé pèrègùn àmàwọ̀ tutù wálé ayé ọmọ Àlàbí ọmọ sàmọ́dúnmọ́dún lágbára Elédùmarè. Adéwùmí jẹ́ ìṣe wérewère o. Aya Adébísí jẹ́ ìṣe wàràwàrà. Kí n kọ́kọ́ mú ọ̀rẹ́ ilé àwọn ìyá tó bí ọlọ́mọ gangan. Ìwọ lọmọ wọn nílùú àrò, ìlú òro nàmẹ́kùn láàyè. Ọmọ ògògó òkú lódò, ọmọ ikú òlàrò kú lọ́jọ́ alẹ́. Ọmọ adìyẹ sùn wọ́n ṣe bí kúkú ló kú kí wọ́n tó lọ tatán adìyẹ dìde òyàn fanda. A kì í foyin sẹ́nu ká sunkún, ọmọ aráyé ò ní rí ẹ sunkún. Ire lójú owó ń ríre lójú rí ó mọ rí. Ìwọ lọmọ wọn nílùú àrò, ìlú òrònà òrònà ọkọ̀ ìyá àlá. Ẹ̀yin lọmọ erin lónìí bú ẹ̀fọ̀n ló lọ́nà. Ẹ̀yin lọmọ erin lónìí bú ẹ̀fọ̀n ló lọ́nà. Ọdọọdún ni láǹṣọ, ọdọọdún ni kàn ń so lọ́gbọ̀nlọ́gbọ̀n. Òjòjò kì í mówó kó mọ̀ lè nájà kókó kó lára ọ̀tá ń le. Ẹ̀yin lọmọ pákanlà kan là ń jígbà wo ní kò yí ilé. Àwọn lọmọ iná tí ń jó ire lórí omi. Ọmọ àárọ̀ òṣùwọ̀n ló jẹ́ kí bàbá wọn kàn ní balẹ̀ lọ́jọ́ ọjọ́ sí. Ẹ̀yin lọmọ ikú kan ń bẹ lódò tí ń gborí wá. Arágbèrí wọn ò lódò kan, ikú ni bàbá wọn pọn. Ẹ̀yin lọmọ àrùkù, ọmọ àrùkùrùkù rẹ̀ kọ́, ọmọ àrùkùrùkù rọjà mọ́mọ́ta. Ẹ̀ bàbá mi wókù mi wálé, ọmọ mọ̀nímọ̀ní kò ní tán. Àwọn lọmọ ọ̀lẹ́lẹ́kùn lágbèrè, ọmọ adífá bí ẹni múnà, ọmọ àgbẹ̀yìnkùlé mọ iye odù tó wù lójú ọpọ́n. Ẹ̀yin lọmọ òkú ẹ̀kọ́, ọmọ àjàgùdù àkàrà, ọmọ jẹlẹ́jẹkú sòun láàyò, ọmọ ikú ò lára, ọmọ tí ń jóná lórí omi. Ọlájùmọ̀kẹ́ ń wò ní rólé apá kan kí n dápá kan sí. Àsìkò tí wàá tó tí wọ́n mú ọ̀yá lé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Ìwọ lọmọ ẹ̀gbọ́n ọmọ Lisa bí agbègbè àkàlà, ọmọ erin jogún ọlá, ọmọ òsínlẹ̀kùn palẹ̀kùndé, ọmọ àrídìí ògo lójú ogun. Bàbá tèmi là ń ròyìn ogun bara fágbà, ọmọ ẹni dúdú òsínlé, ọmọ pupa tó wà nílé òmò ọbẹ̀ ṣe. Kò sóhun tí wọ́n ń ṣe ní Mẹ́kà tí wọn kì í ṣe lẹ́gbàá tiyín. Wọ́n mú mi sẹ́mísẹ́mì ní Mẹ́kà, ẹ̀yin mú mi odò ògùn lẹ́gbàá. Wọ́n ń gòkè àràfà ní Mẹ́kà, ẹ̀yin ń gòkè Olúmọ lẹ́gbàá tiyín. Ẹ̀gbá ará Akémájò, ọmọ jòjò lọ́fà kúkú ń díjẹ ní. Ẹ̀yin lọ́mọ ajógbẹrú májógbẹ̀kọ nítorí ẹrú nísìnyí, ẹ̀kọ́ kì í ṣènìyàn. Ọmọ atẹ́ní wíjọ́wíjọ́ tírun rẹ̀ ń gbọ̀n nílẹ̀ tẹ́rẹtẹ́. Onírúurú Ẹ̀gbá ní bẹ lálákè, Olúgbọ́njọbí ló lórí wọn. Ìjà kan ìjà kan tí wọ́n jà níjà lọ́jọ́sí, ṣóun ló tùlú Ẹ̀gbá orílẹ̀, òun ló sọ Sódẹ̀kẹ́ di bàbá ogun lábẹ́ Olúmọ. Ẹ̀gbá ọmọ òru làásèkà, ẹni tí lọ́sàn-án kọ́ kò ní farare lọ. Ẹ̀gbá méjì kì í bára wọn jiyàn, bí kan bá ń wí, ìkejì á sì máa sọ bá a wà. Adéwùmí bẹ̀rẹ̀ mọ́lẹ̀ okòrè o. Ọmọ Àlàbá bẹ̀rẹ̀ mọ́lẹ̀ okòrè. Aya Adébísí bẹ̀rẹ̀ mọ́lẹ̀ okòrè o. Aláṣàbí bẹ̀rẹ̀ mọ́lẹ̀ okòrè. Ọlájùmọ̀kẹ́ mo dé, n ó fọ́.